Ẹgbẹ́ pé ìkejì mi ti sọ, ó sọ lánàá náà pé kò sí problem tani lọ́wọ́ ọmọ lọ́wọ́ ọmọ burúkú, ọmọ ẹṣin lókun yìí o. Tó bá ti fẹ́ ṣe nǹkan tí ò dáa, tá a bá ti pè sákèésì, á ní wọ́n lára wọn ni o, á ní wọ́n ń ṣe lára wọn ni. Ta ló ń ṣe lára ẹ̀? Oníkálukú tó tọ̀nà. Ìwọ ọmọ nǹkan tí wọ́n ti ṣe fẹ́mi, ìwọ fúnra rẹ̀ kó máa já ẹ lọ́kàn jẹ. Kò dẹ̀ sígbà tí mi ì ní sọ fáyé tó bá dé kó sú mi, tó níbi tó ń bọ̀ ọ̀rọ̀ ẹbọ yìí. Àkànjí ṣùgbọ́n pé Àkànjí mi ni máa ń pè ẹ́, mi ì pè ẹ́ ń barí ṣókìrì. Àkànjí mi, Àkànjí mi, ẹni tí yóò bá nífẹ̀ẹ́ ò ní fi mi sínú ọ̀rọ̀ ẹ̀. Ẹni tí yóò bá nífẹ̀ẹ́, ọkọ tó fẹ́ mi gan, mi ò fi mi sórúkọ ẹ̀. Tó bá pàdé mi, tó bá jọ lọ pàtí, tó bá pàdé mi ní pàtí, ọmọ bó ṣe máa ń kì mí ni, ìyá mi Àṣàbí o, ìyá mi o, ìyá mi Àṣàbí. O tún wá gbàgbé wa kò ń ṣèyàn ló pa Barrister. Barrister kúkú Ọlọ́run ni. Ọlọ́run má fi wá ṣe sábàbí burúkú. Barrister kúkú Ọlọ́run ni o. Ẹ jẹ́ àsìmí lọ́rọ̀ Barrister. Barrister sọ tiẹ̀, ó ní tóun bá wà láyé, ó ní ẹ mọ jẹ̀ràn mi, tí n bá tún gbẹ̀yìn dà tán, ẹ mọ àmọ́ ìrún ìdájọ́ kẹ́ ẹ máa jẹ ni pé àdúrà la fẹ́ kẹ́ ẹ máa fi ràn lọ́wọ́ nínú kòtò tó wà. Barrister rọ mi lápá, Barrister rọ àwọn kan lẹ́sẹ̀, Barrister fọ́ọ̀kì ní lójú. Kò dáa, wọn kì í sọ̀rọ̀ òkú láì dá. Tó kù bá ti kú tán, wọ́n ń sọ̀rọ̀ òkú láì dáa. Àdúrà Barrister aṣọ tó pọ̀ ní Nàìjíríà yìí, ní gbogbo àgbáńlá ayé, kì í ṣe Nàìjíríà yìí nìkan. Ẹ sọ record Barrister kan tí ò ní làákàyè, tí ò mọ̀gbọ́n wá. Ẹ kàn sọ fún mi pé record Barrister kan wà láyé, kò wá ẹ mú wá gbọ́ o. Record yẹn mi ìwà rẹ̀ kọ̀ọ̀kan mbẹ́, ẹ sọ fún mi. Ẹ̀ẹ̀kan yẹn náà ó ti tó. Barrister is a prophet. Ọlọ́run ló ràn kó wá jíṣẹ́, ó dẹ̀ ríṣẹ́ jẹ́, ó jẹ́ṣẹ́ yẹn. Nígbà tẹ́yẹ àwa ọmọ ẹ̀dá ènìyàn, nígbà tá a mọ yìí, Ọlọ́run mú nǹkan ẹ̀ lọ, because a mọ yìí ẹ̀. Nígbà tá a mọ yìí ẹ̀, Ọlọ́run mú nǹkan ẹ̀ lọ. Gbọ́dọ̀ ṣayé láìfẹ́ mọ yìí ẹ̀, ó dẹ̀ bá mú nǹkan mi ló mú nǹkan ẹ̀ lọ. Barrister fúnra rẹ̀ gan kò wú kó fi wá lẹ̀ ẹ́. Àmọ́ ayé yìí, wàhálà ti pọ̀ jù. Ẹ jẹ́ kí bàbá yìí sinmi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ sọ nǹkan rẹ̀ ń pa Barrister. Ẹ jọ̀ọ́, Barrister ṣe ribiribiribiribi nínú ayé yìí. God bless you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Barrister sinmi. Lórí interview tẹ́ gbọ́ tó ń jà ràyìn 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 ràyìn, irọ́ tó jìnnà sóòótọ́ ní gbogbo ẹ̀. Gbogbo ohun tẹ́ gbọ́ yẹn, èmi Bàrí ti dé, gbogbo yín mọ̀ pé mi kì í jáde, mi kì í lẹ́yìn kí n kọrin bàbá mi, kí n jó, kí n ṣẹ̀fẹ̀, kí n dunnú pẹ̀lú ẹ̀yìn tèmi. Ẹ lè rí mi kí n sọ pé yẹn agbólé Barrister kíní kan ṣe mí, orí fọ́ mi, wọ́n lagi mọ́ mi lórí, wọ́n gún mi lọ́bẹ, wọ́n ṣá mi ládàá. Láéláé, tí ò ṣẹlẹ̀, mi ì ní sọ pé ó ṣẹlẹ̀ láéláé. Gbogbo ohun tẹ́ gbọ́ yẹn kò bá irọ́ tó jìnnà sálùjá náà ni. Gbogbo wọn Barrister, gbogbo wa la nífẹ̀ẹ́ ara wa o. God bless you, Barimid Àṣàbí tiwa. Bẹ́ẹ̀ ni, Jamiu Ọpẹ́yẹmí, thanks so much. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ kí bàbá yìí sinmi. Ẹ ó ń lọ pé 15 years ní December yìí. Bó ṣe máa da, bá a ṣe máa ṣàdúrà fún la, bó ti ṣàdúrà fún wọn ní last 2 weeks tí mo káwọn aláàfáà jọ síbí pé Ọlọ́run tó bá mi ṣàforíjì fún bàbá mi àti ìyá mi, bá ń ṣàforíjì fún Síkírù Àyìndé. Ọ̀rọ̀ tí mo ń sọ kì í sọ̀rọ̀, ó wà lórí social media, ó wà ń bẹ̀ tá a post ẹ̀ síbẹ̀. Àwọn ẹgbẹ́ mi náà àtúnṣàdúrà fún kan nínú wa tó lọ, àtúnṣàdúrà Barrister náà ń bẹ, gbogbo wọn náà ń ṣàdúrà fún. Ẹ jọ̀ọ́, nífẹ̀ẹ́ mi Àbákẹ́, God bless you too. Ẹ jọ̀ọ́, èmi ò wá síbí láti dá wàhálà lẹ̀, torí kò sí wàhálà nínú ayé tèmi, kò sí wàhálà nínú ayé tèmi o. Ohun tó wà láyé nísìn ó kọjá wọ́n gún mi lọ́bẹ, wọ́n gún mi ládàá, wọ́n fà mí lọ́ṣọ, wọ́n bú mi ní kinní kan, ó ti kọjá ẹ̀. Nàìjíríà gbà kó o ronú, kó o pawó wálé, kó o dunnú, má wàá go aláàgó ṣiṣẹ́. Ẹ fi Barrister lẹ̀ ẹ́. Àwọn tẹ̀ tó wá rí pé Barrister tó, àwọn tó wá rí pé Barrister gbé Barrister sórí, ẹ tún fẹ́ bà tiwọn jẹ́, ó bàjẹ́ tì. Ẹ̀dẹ̀lẹ̀ nífẹ̀ẹ́ Barrister. Ìjí ọmọ Barrister kankan lè bọ́ síta kó máa sọ wótòwòtò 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 wótòwòtò. Gbogbo ayé ló mọ̀ pé Barrister nígbà tó wà lójú ayé, ó like ìyá Àṣàbí. Ìyá mi Àṣàbí ló máa ń pè, gbogbo ayé ló mọ̀. Bí bàbá mi ò fi mí ṣeré, Barrister ò fi mí ṣeré. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pa iná yìí. Iná tọ́lọ́run tàn ni, ẹ̀dá kan ò lè pa á.
Ẹ̀dá ló bá fẹ́, ẹ̀dá tó bá lóun fẹ́ pa náà Barrister yìí, pé bó ṣe lókìkí òkìkí tó ń lọ yìí, òun fẹ́ pa, òun tó ń fẹ́ parẹ́ ẹ̀ ni, òun tó ń fẹ́ parẹ́ ẹ̀ dànù ni. Ẹbí Barrister kò ní bàjẹ́. Aláwọ̀ mi túbọ̀ máa ṣe ìkẹ́ fún ọmọ Agbájélọlá. Aláwọ̀ mi, aláwọ̀ mi, nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Prince Ahmed Ọlájídé, thank you so much. Aláwọ̀ mi, aláwọ̀ mi, àmì kò ní bàjẹ́. Ẹ wọ́n ní tẹ́ bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Ìwọ tó rọ opportunity, tó láǹfààní tó pọ̀, tó wáyé kó di àǹfààní yẹn mú, àǹfààní tẹ́lọ̀míì wá tí ò rí, tí ò rí, tí ò rí gbà ni wọ́n wá rí, ló wá misuse ẹ̀, ló misuse opportunity tọ́lọ́run fún ẹ, ìkọ́ tọ́lọ́run ló fún ẹ. Ẹ ó wá sọ̀rọ̀ ẹni kò mọ́ lò gbà lọ́wọ́ ẹ̀, kò mọ́ lò gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ní gbàlá yọ̀ mí lọ́wọ́ mi. Barrister ti fi tèmi máa jẹ lé mi lọ́wọ́. Mi ìfẹ́ kí n ṣọ̀lẹ. Láti pàtí bàbá yìí ti kú ni mo ti ń polongo ẹ̀, ni mo ti ń pariwo ẹ̀ fáráyé, torí pé mi ìfẹ́ kíṣẹ́ kílé yẹn bàjẹ́, mi ìfẹ́ kíṣẹ́ yẹn parun. Iṣẹ́ yẹn ò lè parun. Kí ló wáá dé? Dámì Balógun, Àṣàbí Ride on six, ọkọ mi, ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́, ẹni pé lórí social media mi ti wá sórí TikTok, orí Facebook yìí ti pẹ́, àmọ́ kíní yẹn kò jẹ́ Barrister gan ò jẹ́ ń sùn dáadáa pé Àṣàbí tí wàá máa wòran ní báyìí, tí wàá máa wòran, wàá máa wòran, wàá máa wòran báyìí, orúkọ bàbá ẹ̀ dẹ̀ bàjẹ́. Wọ́n ní kò ní bàjẹ́. Ẹni tó bá ní kó bàjẹ́ ló máa bàjẹ́ fún, á bàjẹ́ fún tirántírán. Èmi kì í ṣọmọ àlè o. Tẹ bá ń gbọ́ ọmọ ọkọ original, ọmọ ọkọ original, ọmọ ọkọ làṣàbí adé mi Bàrí ti dé o. Ọmọ ọkọ original, ọmọ ọkọ, ọmọ ọkọ ni mí o, ọmọ ọkọ ni mí o. Mi ò lè lajú sí ilẹ̀ o, kán borúkọ bàbá mi jẹ́ o. Èmi Àṣàbí Mọ̀dínà tó ọmọ Àgbájé Sàlámì láyẹyẹ. Ẹjọ́ o, mo ń bẹ̀ yín gbogbo lé o, gbogbo àgbáláyé o, ẹ jẹ́ kí Barrister ó sinmi, ẹ jẹ́ káyìndé sinmi o. Èyí tẹ polongo Àyìndé tó o, ẹ jẹ́ kó sinmi o, ẹ jẹ́ kó sùn, ẹ jẹ́ kó sinmi. Kí ló dé? Barrister ọ̀run re, àmì. Abdulwasiu Aláwọ̀ àmì. God bless your husband, my beautiful sister Ṣẹ́gun, Ṣẹ́gun Kalẹ̀jáyé, thank you so much. Olùgbàdé Ọláyínká Ṣótáyọ̀ Àṣàbí, let them say your glory will not die, inshallah. Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín. Àti pé sẹ́jọ́ ò kì í sún yín ni. Agbájẹ́lọlá Bàrúsà ti Àyìndé Àgbà, may your gentle soul continue to rest in perfect peace. Ọmọ òde sùnre, àmín, àmín. Ẹjọ́ ọyẹ pariwo, ó ti tó gẹ́ẹ̀. 15 years tá à ń wò lọ́ọ̀kan yìí pé kí gbogbo yín máa pè wá ní Bàrí ti dé, báà lẹ ti fẹ́ ṣe, ìbò lẹ ti fẹ́ ṣe. Ẹ máa pe Samson, ẹ máa pe Mọ̀rúfù, ẹ máa pe Ṣakiru, ẹ máa pe Sule, ẹ máa pe Yusufu, ẹ máa pe ẹ máa pe ẹ máa ẹ ẹ ẹ ah ẹ máa pe Saida. Àwọn Barrister tẹ bá mọ, ẹ máa pè wọ́n, ẹ máa pè Sílámi, ẹ máa pe Ṣẹ̀rí, ẹ pè lórí ẹbí. Báà láyé fẹ́ ṣe tó máa dùn, tó máa lárinrin. Ohun tá a fẹ́ ká máa gbọ́ nìyẹn nísìn. Barrister ṣoore fún wa, ó ṣoore fún gbogbo àgbáńlá ayé. Orí wo lè fẹ́ fi dá kí lè fẹ́ fi sọ Barrister? Ilé tó ń dàrú, Barrister ti tún ṣe. Ọmọ tí ò gbọ́ràn, ó ti gbọ́ràn Barrister, ó ti wálé. Àwọn tó ń jalè, wọ́n ti gbọ́ràn Barrister, wọ́n ti wálé. Wọn ò ṣe nǹkan, wọn ò ṣe nǹkan báyẹn mọ́. Àwọn oníjàgídíjàgan ti wálé. Àwọn òṣèlú, orí wọn ti ń wálẹ̀ díẹ̀díẹ̀. Wáídì Oyèlọ́lá Balógun, thanks for watching. Jamiu Ọpẹ́yẹmí, thank you so much. Àdúrà wọn ti gbà, wàláì, orúkọ wọn ò lè bàjẹ́ láéláé. Ah, Olúwa o. Bari lives on, inshallah. Alijana Fidausi for Barrister. Allahumma àmín, Allahumma àmín. Tó bá jẹ́ pé ẹ lè fi bí mo ṣe ń fi bí mo ṣe wà yìí, please kindly talk, take it easy with him. It has happened and you people have to come together.
Each other. Please do not watch your dignity line outside. Too wrong. Things can never make a ní orí kàtán o. Ah, ìdí ògún ni mí o, ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́. Bó bá finá wá pọ̀ ṣeun, bó sì finá wá pọ̀ ṣeun, finá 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 bẹ́ẹ̀ lẹ́nu alágbẹ̀dẹ Ọlọ́runládé, ọmọ adóko, ọmọ adóko gbogbo gbẹ̀ngbẹ̀, ọmọ àtọ̀run gbẹ̀gbẹ̀. Ah, in fact. Ẹ fẹ́ kí n sọ̀rọ̀. Tí yín ò ní bu àmì Sodiq Ọlábánjí Aláhùn àmì. Please stop crying. Today your strength. Ọlọ́run kì í ṣe Barrister ló máa wá kú tán tó máa wá ṣe báyìí. Ah, it is well, my sister. Olúwa Ọlọ́run ìyanu. Alámàmí Taibat Ajébọ̀wálé. Ẹlòmíì akọ̀dédé bọ́ta ṣá. Barrister ló rọ mí lápá, Barrister ló rọ mí lẹ́sẹ̀. Ṣé Barrister jẹ́ Ògúnjìmí ni? Barrister tó ń forin tú gbogbo àgbáńlá ayé ṣe kíkan má bàjẹ́, tó ń forin bọ́kọ ìyàwó wí, ó ń forin báyàwó, bá ọkọ, bọ́mọ wí, bá ẹbí, bá ará àdúgbò, bá ìjọba, bá àgbáńlá ayé, tó ń forin túta ayé wọn ṣe. Lórí pé ẹ fẹ́ trend, lórí pé ẹ fẹ́ trend. Ẹ wá kí rántí pé ẹ Facebook yìí kò ń gbàgbé nǹkan. 20 ọdún àti èyí tá à ń sọ yìí náà, ó tún máa gbé wá tó bá tún yá. Mo ní sùúrù, Babátúndé Fáládé, mo ní sùúrù torí pé Ṣubọ́lá Òde tó tọ́ mi kò tọ́ mi kò kọ́ mi báyìí. No one can bring what our father has built for years down. Wàláì, ọmọ Balógun, Dámì Balógun, kò sẹ́ni tó lè mú wálẹ̀, wọ́n kàn ń ṣe lásán ni, wọ́n lè jẹ́. Ẹ̀yin bàbá kò ní bàjẹ́. Wàláì, orí ń fọ́ mi ṣá. Ah! Ọlọ́run má jà ṣoore dáràn. Ajia Idayat Kuti Ọbátúlá, àwọn Barrister rèé, àwọn alálùbáríkà èèyàn ló ń wọlé yìí, gbogbo yín alálùbáríkà ní gbogbo yín. Alájà Idayat Kuti Ọbátúlá yìí, wọn ò ní fi Barrister ṣeré. Lórí orin Barrister tí wọ́n tó máa ń gbọ́ láyé wọn, ó ti ní ohun tí Barrister tó rú yẹn tó ti kó nínú ayé wọn. Alágídí ń gbórin Barrister tó dẹ̀ ń tutù, oníjàgíjàgan ń gbórin Barrister tó dẹ̀ wálé. Kí ló wá dé? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Barrister sinmi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó sùn, ẹ jẹ́ ó sinmi. Ẹ jọ̀ọ́, torí ọlọ́ ẹ wo mi gbọ́dọ̀ sọ pé ara ni ọ̀tá mi. Nítorí tí Barrister ti kú, ìjẹ́rìí Barrister kan kó bọ́ ta kó máa wá sọ wótò wòtò wótò wòtò, ọ̀rọ̀ tí ò nídìí, ọ̀rọ̀ tí ò lórí, kò ní starting, kò ní finishing. Ǹjẹ́ rí ẹ lè rí? Torí wọn kọ́ wa, àtútúra wa kọ́. Wọ́n kọ́ wa, àtútúra wa kọ́. Àrítídé tẹ̀ ń gbọ́ yìí, mo ti ń kọrin tipẹ́ o. Ìyá bàbá mi ni òfin mi lẹ̀ Òṣùbọ́lá Òde. Ó máa pa mí máa bẹ́ ṣá ni, ó máa pa mí máa bẹ́ ṣá ni. Ìwọ tó lọ wá fún láǹfààní Adéròjú Àyànwándé, Aláàjì Déròjú Déròjú à, ṣé bẹ́ẹ̀ tí mo wò rèé? They can only kill NEPA light. They can only kill candlelight, but they can't kill Barrister light or his fame. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n lè pa iná NEPA ni wọ́n lè pa iná candle ni wọ́n lè pa.
Wọn ò lè paná Barrister láéláé. Alhaji Dèròjú, ẹ má wòran, ẹ má sùn, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà ẹ bọ́ síta, ẹ jọ̀ọ́, ẹ jájọ bẹ gbogbo àgbà ńlá yé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Barrister ó Barrister, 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 ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá yìí sùn. 15 years ló ń bọ̀ yìí. Ah, daddy mi, ìrònú kòkò ni ó pajá. Bẹ́ẹ̀ ni o, ìrònú kòkò ló máa pa ajá. Never, they can't. Tí ìbá ṣe pé àwa Nàìjíríà, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn ò mọ value nǹkan tó bá ní. Wàláì, wọn ò mọ value nǹkan tá a bá ní. Ọlọ́run, daddy mi, ìrònú kòkò àṣàntíṣe ò lè kú tán, ẹ̀yin wá dà mí nù, kò sí wàhálà, Ọlọ́run bẹ. We need elder like you to come out and talk, please. Elder wo ló fẹ́ bọ́ ta? Alhaja Islamiyat Ọlọ́run fẹ́mi tó mówó délé. Ah, ó pọ̀. Alhaja Islamiyah Ṣàbí Àdè, èwo lẹ ṣe mà? Àyìndé mi ń kọ́ ń bẹ̀. Ẹ kú àmójúbà. Alhaja Dùbí Ọlánígan Ọlánígà, wa aleykum salam. Bọ̀dá Àdìsá, Bọ̀dá Àdìsá, Tẹ̀sílímù ẹ̀gbọ́n mi, ẹ má jókòó lásán, ẹ jọ̀ọ́, ẹ ṣe lókun fẹ́ ba ibi ìjẹ́ tán, ẹ má jẹ́ kẹ́bí yìí bàjẹ́, ẹ má jẹ́ kẹ́bí yìí bàjẹ́. Ẹ Barrister gbèrín lẹ́yìn mi, tó bá tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀, tó bá tiẹ̀ wá gbé nǹkan, ṣebí yàn máa ń tún ọmọ ṣe ni. Ah, ẹ wò ó, ah, I don't even know what to say. I don't even know what to say. Ẹ fi Barrister lọ́rùn lẹ̀. Gbogbo àwọn tẹ wá rí tó ṣe pé wọ́n ń gbórúkọ Barrister ga, bí irú Òṣùpá yìí, bí irú Pasuma, bí irú Màláìkà, K1 the Ultimate, gbogbo wọn báyìí báyìí tó ń gbórúkọ Barrister ga, ẹ má jẹ́ kó sún wọn ṣe, ẹ má jẹ́ kó sún wọn ṣe, because tẹ bá tì wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n, tó bá tún kò gidi, wọ́n á yíjú. Ẹ jọ̀ọ́, ẹ má bà olórúkọ jẹ́. Gbogbo ayé ló mọ̀ pé tó ti Barrister ti kú ní Saheed Òṣùpá ló ti gbé lórí. I just want to say thank you to all music lover tó ṣojú Àgbájé lọ́la tí wọ́n ti tù sẹ́yìn o. I just want to say thank you to all music lover tó ṣojú Àgbájé lọ́la tí wọ́n ti sùn sẹ́yìn. Sẹ́yìn ò fẹ́ ṣojú ni, ẹ ṣojú ẹ ṣẹ̀yìn, ẹ ṣojú ẹ ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, Barrister, ẹ jẹ́ kó sùn. Àdúrà ló yẹ ká máa ṣe fún lójoojúmọ́, ká máa ka kùrùsíwù fún lójoojúmọ́ kí bàbá yìí, ah, in fact, is a prophet. Ọlọ́run ló rán, ó dẹ̀ jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán, ó dẹ̀ rí iṣẹ́ yẹn jẹ́. Ẹ má fi ibi ṣolóore. Barrister ti kú lẹ́nìí, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ ń wò gbogbo wa, òun ríran, òun rí gbogbo wa. Èmi Bàrí ti dé tí mi ò sùn, tí mi ò wo. Àdéhùn tí mo bá sọ nígbà tó wà lọ́sítù, tó wà ní Havana hospital, tá àti ẹ̀ tí mo kó ikú tẹ̀ bá padà bá mú lọ. Ṣe bó ládùúgbà tó ṣe fún mi lọ́sítù, àdúrà náà ń gbà lé mi lórí, àdúrà náà mọ́ mi. Ṣebí mò ń so oúnjẹ lọ fún wọn lọ́sítù, pàtó ti pé wọn ò lè jẹun mọ́, tó jẹ́ pé ọkà bàbà ni wọ́n mú. Èmi tí mò ń gbé lọ fún wọn lọ́sítù ní Havana hospital rẹ̀, èmi tí mò ń gbé lọ fún wọn rẹ̀, Ọláṣílẹ̀ wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Barrister, àdúrà ló yẹ ká máa ṣe fún un. Èmi Mọ̀dínátù Àṣàbí, ọmọ Síkírù, ọmọ Nurudeen ni mo bọ́ tàbá ẹ̀ lẹ́nìí bí ẹ jọ̀ọ́, àdúrà ló yẹ Barrister. Ọmọ Síkírà, ọmọ Kàmọ́rù, ọmọ Àkànní, gbogbo wọn ni bàbá mi. Èmi kì í ṣe ọmọ àlè. Nígbà tí mo wà ní school, Mọ̀dínà Balógun Agbájẹlọlá ni mò ń jẹ́. Àwọn ẹ̀gbọ́n mi wà ń bí, àbúrò mi wà ń bí. Mọ̀dá Àdìsá, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Agboolé Fùṣùtì, agboolé Balógun ò ní bàjẹ́. Ànínú tó máa bẹbí wa jẹ́, ẹbí wa dùn. Mo lára, mo léyan àtàtà.
Mo lọ́kọ, mo sì lọ́mọ rẹ o. Ilé aláyọ̀ ní ilé wa, ilé aláyọ̀ ní ilé Agbájé o, ilé aláyọ̀ ní ilé wa, ilé aláyọ̀ ní ilé wa. Ẹbí tí wọ́n fi ń tọrọ ẹbí ni, ẹbí tí wọ́n fi ń yangàn ní ẹbí Dáńsà Láwùdí ní Balógun Agbájélọlá. Ìfẹ́ wà láàrin wa. Ọlọ́run má jẹ́ àárín tó máa tú wa ká. Ẹ Àkànní, má sùn lọ́rùn. Síkírá, ẹ má sùn. Kàmọ́rù, ẹ má sùn lọ́rùn. Síkírù Àyìndé, ẹ má sùn. Ṣùgbọ́n Ọláòdè, má sùn lọ́rùn. Kọ́lọ́n tó bá mi lọ́ra ẹ̀mí Aláàjì Núrù, kó tó bá ń lọ́ra ẹ̀mí ẹ̀, ó nìkan ló kù ní gbogbo wọn. Ẹ̀ wọ́n pè mí lọ́mọ àlè, wọ́n pè mí lọ́mọ ọkọ, wọ́n pè mí lọ́mọ àlè, wọ́n pè mí lọ́mọ ọmọ ọkọ. Máa wù ọmọ ọkọ, ọmọ àlè á wù ọmọ àlè. Àbọ̀dá Àdìsá, ẹ má sọ pé ọjọ́ ń bọ̀ lólúwa wí. Olúwa ti wí, ọjọ́ náà ti dé. Ṣé ìgbà tí gbogbo ẹ bá wá bàjẹ́ tán lè máa wá dẹ́ ṣẹ̀ṣẹ̀ máa bọ́ ta sọ̀rọ̀? Ah, ikú mà bọ́lá jẹ́ o. Àǹtí mi Àdùkí àti Ṣàdíà, ah, ikú mà bọ́lá jẹ́ o. Kọ́lọ́ bá mi fọ̀run kẹ́ wọn, kó tún bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Tó lóríṣiríṣi ọ̀rọ̀ táàtì Ṣàdíà bá mi sọ lórí ọmọ olókùn yìí. Ọjọ́ náà ti dé. Bọ́dá Àdìsá, ẹ má jẹ́ kó wá jẹ́ pé bàtọ́ bá wá yá máa wá dùn pé ha, ìbálẹ̀ tí mo kí n ti sọ̀rọ̀ o. Ẹ má jẹ́ kó dà bẹ́ẹ̀, torí pé mo mọ̀ fún ara mi. Àṣàbí ní ká ní Síkírù wà láyé báyìí ni yẹ́rì á ti rùn. Oníkálukú á ti mọ ibi tó bìlọ́ǹgì sí, á ti mọ ọmọ ọkọ, á ti mọ ọmọ àlè. Ẹ̀mí tiyín náà yóò gùn, ẹ̀yin bàbá kò ní bàjẹ́. Aláwọ̀ mi Okùn Adé Gafar, tí bá mọ bí mo ṣe ń ṣe ní inú mi, I'm not happy. Ah, Rasulullah. He is too proud and arrogant. Kò sínú ẹbí Barrister láyéláyé, kò sọmọ Barrister kan tó proud, àfọ̀hún yìí náà ni. Nígbà tó bá kúnyàn 99 sílẹ̀, tó gbé nínú 99, èèyàn kan ló sọ pé ó dáa jẹjẹrẹ pé lórí burúkú ẹ̀dá níwọ̀ ẹni bẹ́ẹ̀, lórí burúkú ẹ̀dá níwọ̀ ẹni bẹ́ẹ̀, èèyàn kan péré. Ah, kàtún lè lè báyìí. Demola Arowo, right on, Baritide, don't mind them. Your brother is a bastard. Bastard custard. Ah, brother mi máa pọ̀, ẹ má bọ́ àwọn ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́. Kò sẹ́gbọ́n mi tó jẹ́ bastard. Àfọmọ yìí nìkan ni bastard. Òun ló pe rẹ̀ ní bastard o. Kò sẹ́ni tó ń pè ní bastard o. Nígbà tí Barrister wà lójú ayé ẹ̀, Barrister fúnra rẹ̀ wọ́n ń pè lọ́mọ àlè. Pé Ṣubọ́lá kọ́ ló bí. Pàdé pé Ṣubọ́lá ló bí, kò forí lu gì, kò forí lu ọ̀pẹ. Ṣé ìbàdí ti dé, ṣé òun pè mí lọ́mọ àlè ni? Gbọ́ngbà tí mi ń ṣọmọ àlè. Mo mọ̀ ìyá mi, mo mọ̀ bàbá mi. So kò jẹ́ kó dùn mí. Orin tí máa ń kọ fún wọn ni pé bí orin bàbá mi náà ni. A ní òkìkí tí mo ní yóò tó Èdùmàrè, bá ń wá mi sí Èdùmàrè. Barrister ló bí, Barrister kọ́ ló bí. Ọjọ́ Síkírá kò jọ Síkírá, ọjọ́ Kámọ́rú kò jọ Kámọ́rú, Akànní ló bí, Akànní kọ́ ló bí, ọmọ Núrú ní kò ń ṣọmọ Núrú, Síkírú ló bí sí. Bẹ́ẹ̀ ni òkìkí tí mo ní yóò tó Èdùmàrè, bá ń wá mi sùn Èdùmàrè. Àbí wọ́n àtúnṣe wá ń kọ́ lára pé wọ́n pè ní bastard tí wọ́n ń bí ẹ. Ìwọ sọ owó sọ̀tà ẹ sọ oní Saheed Òṣùpá olópì ẹ. Olóṣọ fún ẹ pé ṣé Barrister ló bí ẹ ní, ṣó parọ́ ni? Kò ní tí wọ́n náà fi bú Saheed Òṣùpá. Barrister sọ nínú orin wọn, ó ní gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ rántí ẹ ní mọ̀ ọ́ gbọ́ o, ẹni ìṣeré ẹ pé kó máa ṣe ní ìṣó, ẹni tó ṣe kà máa ṣe lọ́jọ́ kan, òrè àkóníre ìka pè ní iṣẹ́ ìka o. Ìwọ ò ní sọ tí wọ́n ṣe fáráyé, èyí tó dùn bẹ́ẹ̀ ló máa sọ. Orú tìjẹ́ tó pè tó rojọ́ tó rojọ́ dúdú fún tìjẹ́. Nígbà tí mò ń wo láìfì yẹn, mo sọ fọlọ́run, Kọ́lọ̀ bá ń ṣàforíjì fún tìjẹ́ torí pé kò mọ ohun tó ń ṣe. Kó má tara tiẹ̀ wọná, ẹni ẹlẹ́ni ò ní wọná, torí pé ẹjọ́ orí burúkú tó rò òun ló mú yẹn bọ́ ta sọ tó sọ yẹn. Àmọ́ mo ṣàforíjì fún tìjẹ́. Mi kì í ṣọmọkọ́mọ o, mi ń ṣọmọkọ́mọ tí ń balẹ̀ jẹ́. Ẹ wò mí kẹ́ tún mi wò, ẹ wò mí kẹ́ tún mi wò. Èmi kì í ṣọmọkọ́mọ tí ń balẹ̀ jẹ́. Ǹjẹ́ rí mi kì í bọ́ tàrí jẹ́? Bàbá mi, wọ́n ra súwìtì onígi fún mi, wọ́n wá gba súwìtì yẹn lọ́wọ́ mi, wọ́n wá jù sí kọ́tà ẹ̀yìn gbàtà wá ṣe ẹ̀yẹ̀gẹ̀ yà. Ìwọ ti gbàgbẹ́jọ́ náà lọ́hùn. Ẹ wá wo bàálù, ẹ wá wo. Ṣé wọn ò lọ́pọlọ ni? Ṣé ọpọlọ ẹ ti kú ni? Ṣé ọtí tó mu ó ti da, ó ti kó sínú ọ̀bùlàgàtà brain yẹn ni? Ìwọ ti gbàgbé ni. Má jẹ́ ń sọ̀rọ̀ o, má jẹ́ ń sọ̀rọ̀ o. Tí Barrister ni mò ń wò ó, tó ní pé yes, yes, Barrister is yes. Lọ́dọ̀ tèmi o, mi sọ̀rọ̀ ẹlòmíì o, lọ́dọ̀ tèmi, yes Barrister is yes, no Barrister is no. Àmọ́ nítorí pé ó ti wá kú tán, yes ẹ ò jẹ́ yes mọ́. Torí òun fúnra rẹ̀ tó bá wà láyé, á ti bọ́ọ̀tà, á ti pariwo. Kò sí ọmọ Barrister kan tó ti jàgídíjàgan, kò sí ọmọ Barrister kan tó mu tí àmúṣọṣì, àmútutukutu. Ó tiẹ̀ onígọ̀tì gan o láti pè ya ṣáǹsìn. Ẹ̀rù ò bá ẹ́. Tí o bá mi dán irú ẹ̀ wò, tó bá mi dán owó èrò, tó bá mi dán irú ẹ̀ wò, ah, in fact, fọ̀rọ̀ síkùn bí ìyá àgbà, fi gbígbọ́ ṣàlàyé gbọ́ o. Fọ̀rọ̀ síkùn bí ìyá àgbà, fi gbígbọ́ ṣàlàyé gbọ́ o. Agbọ́ máa bí, agbọ́ máa bí wọn o, agbọ́ máa bí wọn o. Máa dayó, èmi ò ní dà sí lára o, èmi ò ní dà sí ẹ lára. O ti ń ṣe tipẹ́tipẹ́, ó ti pẹ́ tipẹ́ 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 tó o ti ń ṣe é. Saheed Òṣùpá tó fẹ́ fi ta yín yẹn, ó kéré, ó bìlò, ó bìlò gan. Lóòótọ́ mo close mọ́ Saheed Òṣùpá, àmọ́ Saheed Òṣùpá ò ń ṣalábòsí, kò dẹ̀ fẹ́ kí nǹkan Barrister kó bàjẹ́. Abíọ́dún Ọmọgbọ́júbọ́lá, you highly welcome. Ẹ káàbọ̀ sórí ètò. Déròǹkẹ́ Ọláníran, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wo orí mi kọ́ ló ń ṣàánú fún mi ní my favourite big alájà. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ràn Barrister, ẹ lẹ́ ẹ fẹ́ràn Barrister, ẹ fẹ́ràn Barrister. Ṣé ẹ ń ba nǹkan jẹ́ ni àbẹ́ ẹ ń tún nǹkan ṣe? Agboolé fújì ti tó, agboolé fújì ó ti tò, kò síjà, kò sí nǹkan kan mọ́. Ẹ má tún wá dàrú, ẹ má tún wá dàrú o. Ìgbà tó ń dàrú ńgbà yẹn, ó ti lọ. Lóòótọ́ tí èèyàn bá rí nǹkan tó ń dùn yàn, èèyàn máa sọ síta, àmọ́ kí wọ́n gbé kó wá ní kó tún máa wá ṣe, kó wá tún wá bàjẹ́ sí i. Tó bá rí fún kébí Saheed Òṣùpá àti Pasuma tún máa bára wọn jà, bá ńlá wọ́n ti gbọ́n. Nígbà yẹn, erémọdé ni wọ́n ń ṣe ńgbà yẹn, wọ́n ti gbọ́n, wọ́n ti gbọ́n. Tó bá fẹ́ kí Alhaji Wasiu fa ìmọ̀ra padà, lọ túbẹ̀ ṣe fúnra ara ẹ nítorí social media yìí, má tún bà nǹkan jẹ́ mọ́. Demola Arowo Baritide, I love you more. Even Baba Agbaje and Òṣùpá are my favorite. But what Barishoki said against Òṣùpá was so painful. Mama painful now. Ó mama painful now. Àwọn àtẹnujẹ àwọn parí ẹ̀ now. Òṣùpá náà máa ń ṣe èmi now. Mi ṣe bọ́ọ̀ta. Ǹjẹ́ tó ti ń fún mi ńkọ́? Ta ni mo sọ fún pé ó ń fún mi ní nǹkan? Ǹjẹ́ tó ti ń fún mi ńkọ́? Ta ni mo sọ fún pé ó fún mi ní nǹkan? Tí bá wá bí léèrè nǹkan tí ò bá wá ṣe fún mi ní moment yẹn, time yẹn, ṣé mo mọ̀ kó tóun náà fèsì ni? Àjọ gbé náà, ṣàjọ gbé ni. Let's call a spade a spade, ṣàjọ gbé ni. Wọ́n ló jẹ́ pé ìwọ́n tiẹ̀ kó o bá nǹkan jẹ́ láyé tiẹ̀ ló wà fún. Kó o bá nǹkan jẹ́ láyé ẹ̀ ló wà fún. Ó wà fún kó o tún nǹkan ṣe. Gbogbo life tí mò ń ṣe yìí, Ẹ̀yin tẹ́ bá jẹ́ titi ẹ̀, tẹ́ bá wà lórí ibi báyìí, ọmọ ọkọ ni mí o. Ẹ screenshot ẹ̀ àbí bẹ́ẹ̀ dẹ̀ máa screen record ẹ̀ ní kẹ́ lọ gbé fún. Kò lè fi mí ṣe nǹkan kan o, because nígbà tí Barrister wà láyé, ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn. Ohun tó fa ìlara nídìí iṣẹ́ mi, èmi ò mọ̀ o. Ohun tó fa ìlara àìnídìí tèmi, èmi ò mọ̀ o. Ẹ bá ń bilé rè ǹjẹ́ mo bá ẹ jà rí? Àwọn kan ló máa pè Bàrí ti dé, mi kì í ṣẹgbẹ́ àrùn ojú ni. Mi ò lómi ṣe make up rárá. Ojú mi rè, ìdúró mi rè, àrùn ojú ni. O fẹ́ kí n pìtàn fún ẹni, èmi máa pa ìtàn gidi, mi ì ní fi kún, mi ì dẹ̀ ní yọ kúrò ńbẹ̀. Kọ́ lọ bí àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá ńlá bàbá ńlá wa, kọ́ lọ bí wọ́n léèrè, mi ò ní fi kún. Ní ìṣẹ́gbẹ́ Bàrí ti dé, Bàrí ti dé jọmọ àná òwúta yìí tán oní Ṣámsì, ọmọ 44 years ní Ṣámsì. Ṣámsì bọ̀dá ẹ, ẹ alára máa ń gbáraga. Ṣámsì bọ̀dá ẹ oní wọn lọ tọrọ ẹ nídìí òòṣà. Kálẹ̀ mi sọ pé wọ́n kálẹ̀ mi lọ sọ pé wọ́n tọrọ mi nídìí òòṣà ni màá ti fòṣà yẹn ba yí ẹ jẹ́. Kí ló dé? O dẹ̀ ń pe Barrister ní bàbá ẹ, o dẹ̀ ń palẹ́gẹ́, o dẹ̀ fẹ́ palẹ́gẹ́ sí bàbá ẹ tó pè ní bàbá ẹ. Rọra ṣe, rọra ṣe o. Anybody tó bá fẹ́ ṣoore, a ní kẹ́ má ṣoore, àmọ́ ẹ rọra ṣe oore. Ẹ máa rántí ọjọ́ ọ̀la pé oore tí mo fẹ́ ṣe tó bá dọjọ́ ọ̀la, ṣó máa gbè mí, tí kò ní sí wàhálà nídìí ẹ̀. Mi ò pẹ́ nìkankan lọ́mọ àlè o, ọ̀rọ̀ ni mò ń sọ o. Tó bá dẹ̀ pẹ̀rẹ̀ lọ́mọ àlè, fine, ọmọ àlè ni ẹ́, because Barrister gbàjúbọ́lá wà láyé, wọn Ọlọ́run kan ló bí Barrister, ò torí ẹ̀ kú torí pé omi tó bí òun. Èmi Bàrí ti dé, wọ́n pè wọ́n sì sọ fún lọ́la pé Bàrí ti dé, ṣé Barrister ló bí yín? Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni Barrister ló bí mi. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni Barrister ni bàbá mi. Mọ̀dínà Balógun Apẹ́jọlá ni mò ń jẹ́ láti kékeré mi tí mo fi lọ school. Ìyá bàbá mi ló tọ́ mi dàgbà, ṣùgbọ́n ọlá òde mo tọ́ ọmọ rí kọ́ ló bá ń ṣàforíjì fún gbogbo wọn kú mi lọ́rùn ọ̀run. Wá ìtàn pé ẹ lọ́mọ àlè tó ń bí ẹ nínú, ṣọ́mọ àlè ni wọ́n ni. Wọ́n ní ìdá ló máa pèrè ẹ̀ lẹ́rú. Ọ̀rọ̀ èmi àti òbò lórí social media ṣọ́bù òní kó bò gbàgbé, kí ló ṣe é? Ṣọ́ọ̀rọ̀ èmi àti ẹ̀bò ni ọ̀rọ̀ èmi àti òbò lórí social media. Kò sẹ́ni tí ò mọ bó ṣe ń lọ, má jà kọ́rọ́ fúnra wa. Àwọn tó bá ń kí ẹ lẹ́yìn, wọ́n ń kí ẹ lẹ́yìn ni. Ìbáwọn náà ti ń lẹ́bí. Ẹ yá nàá, ó yá nàá, ó yá nàá. Ẹ wọ́n pè mí lọ́mọ àlè èsì ẹ ṣé Barrister ló bí ẹ? Ṣé Barrister ìjọ̀wọ́ náà sọ wàá dẹ̀ dáhùn? It's a question. Ṣé Barrister ló bí ẹ? Barrister kan ló bí mi o, Barrister ló bí mi o. Simple as ABC, kò síjà bẹ́ẹ̀. O tún máa wíta ìtàtà wíta ìtọ́jú máa sọ ní ẹ Táyé Currency, àwọn ọ̀ràn ló ń jẹ. Kí ló tẹ̀lé kí Táyé Currency wá jọmọ àná ni? Táyé Currency ṣé wàá jẹ́ ọmọ yìí máa pọn ẹ̀ lẹ́àbó ti gbàgbé ni 1991. Ó ń bọ́ọ̀bù, ẹ jẹ́ kó máa bọ́ọ̀bù ònìyẹ kò ná fún wa lọ́dún náà lọ́hùn. Ó ń bọ́ọ̀bù, ẹ jẹ́ ó ṣe jẹ́ nínú ọmọ Barrister, ìwọ nìkan iná ọgbà tiẹ̀, ìwọ ìkan ló ní ìgbéraga, ìwọ ìkan ló wà arrogant, ìwọ yìí nìkan náà ní. Kí ló dé? Ó dùn mí tí ìmọ̀ orúkọ yẹ ẹ̀. Ó dùn mí. Ó ṣeé ṣe kó máa wo life tí mò ń wí. Wálé, ìwọ ni mò ń bá wí. Wálé, àbúrò mi ni ẹ́, àbúrò mi ló jẹ́. Nígbà tí Barrister wà láyé, kí ló ń pè mí? Kí ni Barrister máa ń pè mí fún ẹ? Wọ́n sọ pé ẹ̀gbọ́n ẹ ni, ṣùgbọ́n ìyá ẹ ni. Má bínú, mò ń ka comment ni o. Ẹ̀gbọ́n mi, mi ìbẹ́ speaker, mi ìbẹ́ speaker, ẹ̀gbọ́n mi, mi ìbẹ́ speaker, ẹ̀gbọ́n mi. Ẹ̀yin náà mọ bó ṣe ń lọ. Ah, ó pọ̀. My honourable ọmọ agbájé lọlá dédé gbò. Ẹ jẹ mí kan báyìí, Ikú ò ní pa ẹ́ fún mi, àrùn ò ní ṣe ẹ́ fún mi. Wọ́n ti lá gúdígudí. Bẹ́ẹ̀ ni Honourable Shamsuddin Ọlátúnjí Balógun Agbájélọlá Barusati, onígọ̀tì gan o, onígọ̀tì gan. Èrò ọba ẹ o, ajẹ́rù ìyá mi ló pè bẹ́ẹ̀ yẹn pé ọmọ tẹ́ ẹ tọrọ, ikú apá ẹ. Ìyá ẹ tó bí ẹ gan fúnra rẹ̀ ṣó lè ọ lè pè kó sọ kó bèrè orúkọ sẹ lọ́wọ́ ìyá ẹ yẹn, lọ́wọ́ ìyá ẹ tó bí ẹ. Mi gbọ́dọ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ sọ pé wọ́n kọ́ ẹ, o ò gbẹ́kọ̀, wọ́n kọ́ ẹ, akọ́ ọ̀gbà ló ń dà ẹ́ láàmú. Ṣọ̀rọ̀ tí ọdún kan tí mo ṣe launching album mi lẹ́gbẹ̀dá ní Summit Hotel, tí mo pe Ṣéwù mi, nígbà tí Ṣéwù mi débẹ̀, tí mo pè é, anybody má pè mí, tí mo tó débẹ̀, tí mo ní jẹ́ ká lọ kí Ṣéwù mi, ó mọ́ tó sọ fún mi ní oníbàárà la ṣe máa lọ kí Ṣéwù, àwọn ló yẹ kán wá kí wa. Àlìwúlà mọ́ wàrà santo lè hábìyà yìí, mo wá ní wọn kì í ṣe bẹ́ẹ̀. Orí kìíní kan sí oní 50, oní kìíní kan 50 years, àbí kí ni mo rí sí. Abo ti gbàgbé ni, màá rán ẹ létí. Àwọn nǹkan tí máa rán ẹ létí pọ̀ o, àwọn nǹkan tí máa rán ẹ létí pọ̀. Because ibà ṣe kó jẹ́ ọtí burúkú tó mu yẹn, ó ti da brain ẹrú, èmi á máa rán ẹ létí. Ṣé orí tèmi ti ẹ̀ fẹ́? Ohun tó wù mí láyé tèmi o, tèmi fẹ́ láyé mi ni pé mo fẹ́ tó máa gbé èmi àti ẹ papọ̀. Ẹ Barisókì at 50 tọ̀. Ẹ Ọlọ́run jẹ́ ó débẹ̀, yẹn lè sọ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n wàá fàdúrà kún ni Ọlọ́run jẹ́ ó débẹ̀. Shamsi ò kì í ṣẹgbẹ́ Barisókì. Honorable Shamsideen kò ń ṣẹgbẹ́. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mi kì í ṣẹgbẹ́ Barisókì, mi kì í ṣẹgbẹ́. Gbogbo àwọn tó ń sọ fún àbúrò mi, irú tí kì í bà ẹ́ ni, àbúrò mi ni Shamsi, àbúrò mi ni Shamsi. Kí ni Shamsi gbà lọ́wọ́ ẹ? Kí ló rà nínú gbá ẹ tí ò sanwó? Fáyọ̀ ọmọ ìyá Èkó nìyẹn. Kí ló lè sọ nípa ìyá Èkó? Kí ló lè sọ nípa ìyá Èkó, nípa Ṣubọ́lá Òde? Kí ló lè sọ nípa ẹ̀? Ìwọ fún ara ẹ ló ń fẹ̀dí ara ẹ síta, anybody ò fẹ̀dí ẹ síta. Ìwọ fún ara ẹ ló ń fẹ̀dí ara ẹ síta. Fine, àwọn Barrister nìyẹn, fine. Àmọ́ irú ìṣòro tó ní báyìí, kò sọ Barrister kankan tó ní irú ìṣòro yẹn láyé. Wọ́n Shamsi mi náà, ó ń ṣe dára nínú ayé. Èmi Bàrí ti dé, mo ṣe dára nínú ayé. Wo Mọ̀rúfù, wo Ṣákìrì, wo Súlè, wo Yusufu, wo Barijé, wo Lọ́ládé Mọ́jídá, wo gbogbo wa bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo wa là ń ṣe dára nínú ayé. Ìwọ yìí ló máa gbọ́rọ̀ táyé ló mọ̀ sọ fún Kẹ́hìndé, ọ̀rọ̀ Kẹ́hìndé ló mọ̀ sọ fún Dòwú, ọ̀rọ̀ Dòwú ló mọ̀ sọ fún tí gbogbo ṣàdójú kọ̀dà sórí. Ah, ìfẹ́ ìfẹ́, ah, Olúwa, bàdá Àdìsá mi ò sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀. Ẹ má sa, ẹ má sọ̀rọ̀, nǹkan máa bàjẹ́. Kí kò sí tó fẹ́ bàjẹ́. Barrister legacy ó ti dúró báyìí níbi òpó náà báyìí, kò sí tó lè wo, tó sí tó bá fọwọ́ kò lè wo owó tì, tó bá ń gbọ́ owó tì kò lè wo. Barisókì ṣe mistake ni, kò ń ṣe 50 years o, ọmọ 61 years ni o. Sulu Gàmbàrí ọmọ 61 years ni, bí ó gbàgbé, kò rántí ọjọ́ orí ẹ̀tọ́. Eré rẹ̀ burú ni bí egun ti ń léwèrè. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣe jẹ́wọ́ nìkan náà fẹ́ràn ọmọ tó lọ́mọ Barrister, ó ṣe jẹ́wọ́ nìkan náà fẹ́ràn. God bless you alájà. Ọlọ́run yóò máa ṣe àlékún ọpọlọ yín, aláwọ̀ àmì ọpọlọ tiyín náà ò ní dọ́bà. So mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀, ẹ fi Barrister lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó sùn, ẹ jẹ́ kó ọmọ Ògúnmọ̀ṣọ́, ẹ jẹ́ kó sùn. Gúnmọ̀gún kẹ́ àjífẹ́yìn láàbọ̀. Àyìndé tó yan gẹ́ńbẹ́rí bí ẹni yan kọ, ó yan gàmbàrí bí ẹni yẹn ní àkàrà. Àyìndé fọmọ ṣara, Àyìndé dàálẹ̀, ó wá tún ogún yẹn pín. Ẹ jẹ́ kó sùn. 15 years ló ń bọ̀ yìí, bó ṣe máa dá, bá ṣe máa pa láàfà, tá a máa ṣe sàárà, tá a máa pẹran, òun làwa bá kiri. Ìwọ dúró síbẹ̀ yẹ̀, ó ṣe rádaràda. Ẹ stop àrọ̀bọ̀ rẹ́bíà, ànátínà ò lè hápúnà. Ẹ stop àrọ̀bọ̀ rẹ́bíà, ànátínà ò lè hápúnà. Àìtètè jí o, àìtètè jí o, inú ọ̀tá ń dùn, àwa jí tán ara mi o. Àwọn kẹ́ni máma stop ẹ̀, stop ṣe bẹ́ẹ̀. Shamsi òfìgbà kan ronú pé òun fẹ́ kọrin ní láyé níjọ́ tí mo ti mọ̀.
Nítorí tí wọ́n ti jọ bí wa, kò ronú, kò sọ pé ọ̀yà èmi náà fẹ́ kọrin. Ó níṣẹ́ lọ́wọ́, ó mọ position tó wà ní. Ẹ̀rù kì í bà ẹ́ o. Mi ò mọ tó wà tó mi ò mọ irú òòṣà tó gbé mi lórí ọ̀rọ̀ tèmi. Bàrẹ́ ti dé, o mọ oríṣiríṣi kan tó ti ṣe ni. Èmi ń súnmọ́ àwọn Ọlọ́run ni. Ẹni tó máa ráyé lè máa ló mèrè sá o. Èèyàn tí ò sáré ṣọlé débì kan ni ó lọ́rọ̀ tèmi. Ó lé mi rojú ẹ káàkiri, èmi rojú ọtí ẹ káàkiri ṣá fún kínni? Ṣe ti iléeṣẹ́ tó kọ́ tí mo fẹ́ lọ gbowó ń bẹ̀, àbí tibi tó ti ní kí n máa lọ gbowó oúnjẹ tó wá tí mo wá débẹ̀ tó hàn fún mi lówó oúnjẹ? Because mi mọ tó fẹ́ fa hatred, mi mọ tó fẹ́ fa ìlara, because ohun tí mo lérò jù láyé mi ni pé èmi àti ẹ, bàbá ìṣekú tán, èmi àti ẹ ló yẹ ká jẹ́ 24/7, ká máa wá gbórúkọ yìí ga, ká máa ṣe duet, ká máa ṣe album, ká máa ṣe bọ́ ó kọ ọ̀ ẹ̀ǹdì o kẹyẹ flag ẹ. Èmi ti ṣe léyìí náà. Tó bá di kàráǹgà gídá, máa bọ́ sórí TikTok tí yín bá bá yín. Ìyẹn tún kọ́, ìyẹn tún kọ́. Nǹkan tí mo lérò láyé mi nìyẹn. Kí bàbá yìí ṣe kú tán báyìí, èmi àti ẹ ló yẹ ká jẹ́ 24/7. Amẹ́ríkà tó wà, kí lórí ṣe ń bẹ̀? Èmi tí mo wà Nàìjíríà yìí, nítorí election tí wọ́n ṣe lánàá, mo ní program léni, mi ò lọ ni, torí pé outing ni, fẹ́ lọ náwó ń bẹ̀ ni. Friday, Saturday, Sunday ni mo fi lọ show. Àlùbáríkà Barrister dẹ̀ ń bá mi. Barrister sọ nínú Question and Reality, ó ní tó bá tó time kan, ó ní ẹ̀ máa rí mi nínú ara Barrister. Oníwọ̀jọ Barrister, ṣé Barrister pòkó ẹ̀kẹ́ bí wọ́n ṣe pòkó ẹ̀kẹ́ yẹn ni? Àṣẹ màálù ẹ̀rọ ọba. Ṣé Barrister pòkó ẹ̀kẹ́ oníkẹ́ ẹ wò mí? Ìwọ ló mọ́ tó fún ẹgbẹ́ tó jọ, ìwọ ló tún ẹ wò mí. Ṣé ọpọlọ ẹ yóò sí bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé wọn kí mo dẹ̀ sọ fún ẹjọ́ kìíní àná nígbà tó ní kó o gbé bá Kùránì kó fi búra? Ṣé kí mo sọ fún ẹ, mo ní èmi mo mọ̀ túmọ̀ Kùránì o, má gbé Kùránì yìí fi búra o. Tó bá ti mọ̀ tí tó mú yóò sì máa mú sọ kọ́tọ̀kọ́tàn o. Wọ́n ṣàfẹ́ hẹ́ǹdì kìíní ìṣá. Ẹ wo ẹyí tèmi, bóyá bí ni màá gbàgbé èrò tó pọ̀ sí, torí pé wọ́n fẹ́ jẹ́ kí n ṣe kìíní, màá wá bọ́ sórí TikTok. Orí TikTok yẹn, wọn ò lè fi ṣe nǹkan kan. Ẹ pàdé mi lórí TikTok because wọ́n flag kìíní, wọ́n fi jẹ́ kí n rí ṣe. Tó bá tó ti ṣe wèrè yẹn sì máa hẹ́ǹdẹ̀. Right, Barry made you should be best of friends. Yes, èmi àti olóyè ká jọ̀ rẹ̀ jù bọ̀, nítorí pé ìgbéraga lórí burúkú tó ń ṣe ẹ́ ayé tìmí ni. Wọ́n dáná sí mi lára, wọ́n da petrol sí mi lára, ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀, ó dẹ̀ ń pe mẹ́rin mọ́ra ẹ níbi tí kò yóò tún sọ pé Ọlọ́run mo jẹ́ ìṣàánú mi o, jẹ́ ráàánú gbà o, lọ́wọ́ ọkùnrin o, lọ́wọ́ obìnrin o, má jẹ́ alápàdà sí burúkú o, má jẹ́ rógun náà, má jẹ́ rógun omi. Ìwọ ń bẹ lọ́wọ́ ogun náà, wọ́n ṣáná sí ẹ lára. Samson wà láyé tí kò dẹ̀ ní pa fún mi, tárùn rẹ̀ ní ṣe fún mi, kò ní ṣe nìkan kan wa àní rógun iná lágbára Ọlọ́run. Àmọ́ ohun tó fẹ́ ló ń bẹ lọ́run, ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Àpá yìí náà wá fi wọ̀n wá o, torí pé ó yẹ kó wá lóbìnrin bá ti má wà lọ́kùnrin ìkọ́. Gbogbo ète tó má lóbìnrin ní láyé, ọwọ́ ẹ̀ ló kú sí. Ó ṣẹ̀ mí, òrò mi o, I love you, but ìwọ yìí rárá ń dà láàmú àtàwọn tó kọ̀kọ̀ bànújẹ́ fún ẹ. Mo sọ fún ẹ nígbà kan jọ́kọ̀ tó pè mí, tó ní wọ́n ní kí mo lọ sọ̀rọ̀ ẹ níbì kan. Mo ní pè mí sórí fóònù kó wá pè é nìyẹn, kẹ́ni yẹn sọ lójú mi báyìí pé ibi tí mo ti pè ń jókòó báyìí sọ̀rọ̀ bari ṣókì. Èmi ń ṣàdúrà fún wọn tó fi lọ ni. Èpè ni wọ́n fi ránṣẹ́ sáwà ń bì. Èpè ò lè má wà. Ọmọ àdúrà là wà, ọmọ àlùbáríkà ni wá, ọmọ àfáà, àwọn àfáà wa, àwọn àlìwúlà mọ́wú wàrà santoli hàmbíyáì. Àdúrà wọn ń gbà lórí àwa, èpè ò lè mú wa. Àwa fúnra wa àwọ̀ èpè, àṣìṣe èpè. Mọ̀dínà Àṣàbí Bàrí ti dé ní lórí TikTok. Mọ̀dínà Àṣàbí Bàrí ti dé lórí TikTok because wọ́n ti ń flag kínní, wọ́n fi jẹ́ kó ṣeé ṣe. Ó dẹ̀ máa ṣeé ṣe fáwọn alágbára Ọlọ́run. What is your TikTok name? Òun náà nìyẹn. Please be calm with him. Ah.